Tó pa àwọn wa tó sọ àdé àsìkò yìí, adúpẹ́ fún gbogbo ẹ̀rọ ìfẹ́ àkàrà níbi tí a ti ń wù wá nínú oko lẹ́yìn rẹ̀ àti gbogbo ibi tí ọwọ́jà tẹlifíṣàn tó lè bá fẹ́ dé. Lónìí, a ti wà pẹ̀lú ògbóǹtarìgì dókítà onímọ̀ ìṣègùn, ìyẹn Dr. Ọládìméjì Yusuf Ali Balógun. Àwọn ni olùdásílẹ̀ àti alága iléeṣẹ́ Simtoy Herbal Global Limited, tí wọ́n ń ṣe àwọn náà ni wọ́n ń ṣe gbòógì amúnáyágágá, ìyẹn O Strong Herbal Bitters. Dókítà, ẹ kú kalẹ̀, ẹ bá kí ojú tó ń wà.
Ẹ káàárọ̀ ará gbogbo àwọn ará ilé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Yusuf Ọládìméjì Ali Balógun, aláṣẹ àti olùdarí Simtoy Herbal Nigeria Limited.
Dókítà, ohun tá a gbéyẹ̀wò lẹ́ni, ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ní àrùn, orúkọ tí àrùn jẹ́ ni pamímọ́ra kí n pa ẹ́ torí síta kí n fi ẹ́ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ní àrùn yìí máa ń yọ lẹ́nu yẹn, àtọ̀sí. Àtọ̀sí ó ń yọ ọ̀pọ̀lọpọ̀, bóyá ń ṣe obìnrin ló ń ṣe ọkùnrin. Dókítà, kí ló ń pè ní àtọ̀sí gan?
Àtọ̀sí jẹ́ àrùn tó máa ń jẹyọ nípa ìbálòpọ̀ ọkùnrin sí obìnrin.
So ibi ìbálòpọ̀ nìkan nìyẹn ti lè kó àtọ̀sí?
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ tún máa ń jẹyọ láàárín, wọ́n máa fi àtọ̀ ẹ̀ ṣẹ̀dá ọmọ, ó tún máa ń jẹyọ.
Ìyẹn ni tí ẹgbẹ́ bàbá tó ní àtọ̀sí, ọmọ ó bóbìnrin lò pọ̀, obìnrin wa lóyún.
Àbí ìyá tó ní àtọ̀sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lóyún, tó bá máa bímọ yẹn ní àtọ̀sí, bẹ́ẹ̀ ni.
Àtọ̀sí.
Wọ́n kó láti Lára bàbá, látara ìyá náà.
Ayẹ́ pé ọmọ lè kó lára bàbá nìyẹn. Àpẹẹrẹ òní máa wá rí ẹni tó bá ti ní àrùn? Àpẹẹrẹ ló máa rí tábà pé kíní ti wà lágọ̀ọ́ àrùn?
Àpẹẹrẹ tó máa ní máa ń pọ̀ díẹ̀ bákan. Alákọ̀ọ́kọ́ ní pé ẹ mọ̀ pé ara oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì, ìtọ̀ ṣẹ́rẹ́ṣẹ́rẹ́, bí kọ́kùnrin àbóbìnrin kan máa tọ̀ tó máa jó wọn lábẹ́, bí kí kókó pọ̀ ọkùnrin kan kó máa fà bọ̀ mọ́ abẹ́ inú báyìí. Ní ìgbà míì dẹ̀kẹ̀rẹ̀ náà, ètùtù lè máa jáde àbí kẹ́jẹ̀ máa jáde láti ojú ara ọkùnrin tó bá ń tọ̀. Obìnrin náà dẹ̀kẹ̀rẹ̀ náà, wọ́n lè máa bá obìnrin sùn, tó bá ti di pé wọ́n bá sùn, ó ń dùn, àbí kẹ́jẹ̀ ń jáde láti bọ́ ṣe ń bá sùn, àbí lábẹ́ inú máa kán. Lára nǹkan tí obìnrin náà máa bí obìnrin náà ṣe máa rí títí symptom tọ̀dọ̀ sí ẹ̀ nìyẹn.
Wọ́n tẹnu máa ń pẹ́ kó tó jẹ lára obìnrin jọkùnrin lọ, kí ló ń fà á?
Wọ́n máa ń pẹ́ lọ lára kó tó jẹ lára obìnrin ju ọkùnrin lọ, torí nǹkan tó máa ń sábà fà tóbìnrin níbẹ̀ ni pé ẹ mọ̀ pé obìnrin wọn nìkan waste máa ń jáde lára wọn every every month níbi menstruation tó ń ṣe. Nǹkan àlejò wọn tó bá wà, ó máa ń jáde, ó lè má tètè jẹyọ lára obìnrin gẹ́gẹ́ bóyá tètè máa jẹyọ lára ọkùnrin. Láàárín ọjọ́ kìíní tó ti bẹ̀rẹ̀ tó obìnrin yẹn sùn títí di láàárín ọ̀sẹ̀ 2, á ṣẹ́yọ lára ẹ̀.
Ṣe àtọ̀sí máa ń yọ lára ọkùnrin ju obìnrin lọ?
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀sí, àkóbá wo ló ń ṣe fún àgọ́ ara? Kí ló lè ẹni tó bá ní, àwọn nǹkan wo ló lè ṣẹlẹ̀ sí i?
Àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ sẹ́ni tó bá ní àtọ̀sí pọ̀ o. Nítorí gbogbo èèyàn tó lè bóbìnrin sùn kọ́ ló lè fún obìnrin lóyún. Ó lè ba sperm yẹn jẹ́, ó lè ba sperm ọkùnrin yẹn jẹ́, kó má jẹ́ kó lè fún obìnrin lóyún. Tó bá dẹ̀ jẹ́ obìnrin náà dẹ̀kẹ̀rẹ̀ náà, tí infection yẹn, tí àtọ̀sí yìí bá pọ̀ lára ẹ̀, ó lè dá nǹkan tó pọ̀ jù lára ẹ̀, kó má jẹ́ kó oyún dúró lára ẹ̀. Oyún yẹn dẹ̀ lè dúró, kó máa bàjẹ́.
Lára àwọn aburú tí àtọ̀sí ṣe ní káàtó wá ní ẹ̀fẹ́ rẹ̀ tọ́jú ẹ̀ lábẹ́lé, tó wò pé jẹ́ sáré lò kí n mú kan kí n fi kún èjì kí n sáré tọ́jú ẹ̀ lùkọ́ afẹ́ káwọn èèyàn jẹ àǹfààní látara yín, kí làwọn nǹkan tẹ náà lè sáré lò?
Wọ́n lọ wá ẹ̀gúsí bàrà.
Ẹ̀gúsí bàrà, ok.
Wọ́n wá kọ́ń díẹ̀.
Káwọn díẹ̀.
Àtẹ̀pà kún.
Ẹ̀pà ikún, ok.
Wọ́n lè sè, wọ́n dẹ̀ lè rẹ́, kó wọ́n fomi sí. Wọ́n bá máa rẹ́ náà, kán rẹ́. Tó bá máa rẹ́ yẹn, kán rẹ́ fún bí ọjọ́ bí 2 sí 3, á ti tó dáadáa, á dẹ̀ ti ṣe é lò. Wọ́n máa mú shot kan láàárọ̀ àti shot kan lálẹ́.
So tí ó tiẹ̀ gbọ́ tọ́jú tẹ́ pé tí ò ní sèyàn mọ́?
Lágbára Ọlọ́run Ọba, àrùn tó gbọ́ tọ́jú ni tó dẹ̀ máa tó máa ń lọ.
Sọ̀yìn náà ẹ̀yin lè sọ ẹ̀yin sì tọ́jú ẹ̀ lọ́dọ̀ yín ní Simtoy Herbal Global Nigeria Limited?
Lágbára Ọlọ́run Ọba, pẹ̀lú ààbò tó péjú.
Owó yóò dẹ̀ pọ̀.
Lágbára Ọlọ́run Ọba.
Ok, ẹ yá sọ̀rọ̀ ní ẹ ká sáré mẹ́nu bà O Strong. O Strong yẹn, herbal bitters tí wọ́n sọ ń ta ń sin nìyẹn. Àwọn iṣẹ́ wo ni gan ni O Strong bitters ń ṣe lára, herbal bitters ń ṣe lára?
Iṣẹ́ tó Strong yìí ṣe lára máa pọ̀. Ó yọ̀rọ̀ àtọ̀ títa sọ inú ẹ̀yìn náà, ó Strong máa ń mú. Bẹ́ẹ̀ ọ̀pẹ́ ẹ̀yìn, ẹni tó ń yàgbẹ́ ẹ̀jẹ̀ torí jẹ̀dí pé oríṣiríṣi, ẹni tó ń yàgbẹ́ ẹ̀jẹ̀, ó Strong á dá ẹ̀jẹ̀ yẹn dúró. Ẹni tó dẹ̀ ń complain ní gbogbo ìgbà pé àbúrò ṣe ń bá ìyàwó òun ṣeré, agbára ò sí tó, ó máa ń jẹ́ kára ọkùnrin jí pépé, tó dẹ̀ máa ṣiṣẹ́ dáadáa. Egbò tó máa ń fún yàn lókun àtàgbára rẹ̀.
Ìgbò wa sọ wà káàkiri bọ́lá lè ti rà gbọ́dọ̀ àwọn alágbàtà yín wà?
Ó wà káàkiri.
A sì ń wá alágbàtà káàkiri náà sí ni. But a wà lọ́dọ̀ bàbá àlẹ́ lóníwáyà. A wà ní Kòròdú, ìyẹn ní Mowó Ńlá.
Mowó Ńlá, ok.
Ibẹ̀ ní factory a dẹ̀ wà nọ́mbà 33 ní ṣọ́ọ̀bù Simtoy Herbal gangan, nọ́mbà 33 Ìkòsí Road, Ìkòsí Kétu. Tọ́ba kò sígbà tó ń débẹ̀ tó ń débẹ̀.
Nọ́mbà wo ni tó bá fẹ́ ṣalágbàtà àbí tó ń gan tó wò pé òun fẹ́ ra ó strong lọ́pọ̀, nọ́mbà ló lè pè yín sí?
080 66 44 44 05.
080 66 44 44 05. Ẹ bá pẹ́lẹ́ kan sí.
080 66 44 44 05.
080 66 44 44 05. Ọ̀rọ̀ náà lè ti gbọ́ látẹnu Dr. Ọládìméjì Yusuf Ali Balógun, aláṣẹ olùdarí iléeṣẹ́ Simtoy Herbal Global Limited, àti tí wọ́n ń ṣe ọtí amáragágá ìyẹn ó strong. Àtúgbìn wa lọ́jọ́ mi fún ọ̀rọ̀ nípa ìlera wa gbogbo pátá àní fàìsàn ló gbà ọ́.
Ẹ̀yin tèmi, kò béwù dé ṣe bí rọrùn ni lohun gbogbo bá dé, ohun abínibí ó yàtọ̀ sábìlìtì ní Òṣogbo òkìkí Ọlọ́run ló ní yẹ ẹ ṣáà ti rí. Mo ní nǹkan tó fẹ́ fún yín ni ẹ̀yin tèmi. Ẹ̀dẹ̀wọ̀n kí bàbá olóyè ìtú òsì ọba òjẹ́ Mr Spirit àtàwẹ́wẹ́ ní tó bá ti mú wá àbí báwo, ó yẹ gbà òun rè ẹ má jẹ yìí lọ́nà. Ó strong, ó strong herbal bitters. Ẹ̀yin náà ẹ̀rí pé ó ń yà yín lẹ́nu pé bàbá olóyè, pẹ̀lú bí bàbá yìí ṣe ń bó ṣe bí òkú kan ṣe ó kàn yàngì sí ohun. Èmi ò lóògùn, mi ò ní nǹkan kan. Ó strong. Kí ni mo pè é? Ó strong. Iléeṣẹ́ Simtoy Herbal Limited, àwọn náà rán mi sí yín. Ó strong àbí ó strong? Ẹnu ò ṣe, ìwọ lọ gbà kó jẹ́. Tó bá ti gbà tó ti jẹ́ ló máa mọ̀. Èmi ti gbà, mo ti jẹ́, mo dẹ̀ mọ̀ kó ṣe kí ni, ó strong. Bàbá olóyè ó ti wà tipẹ́ o, àbí ó ṣe kí ni, ó strong. Ó yá, ẹ lọ máa jẹ́ kẹ́ máa kó sára, ẹ sì máa jẹ ẹ lọ́nà. Ó strong.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.